Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Lọ́wọ́ yìí, Elédùmarè ti ń gbọ́ àdúrà gbogbo wa. Àwọn ọ̀tá kan ń ṣe lásán ni. Yorùbá Nation máa dúró. Lọ́wọ́ yìí, ẹ jẹ́ mọ̀ pé láìpẹ́ yìí ni Bàbá Ahmed Datti, tí ó jẹ́ vice presidential candidate sí Peter Obi ní Labour Party 2023, gbogbo wa náà la rántí pé láìpẹ́ yìí ó sọ̀rọ̀ tó jáde pé kí gbogbo àwọn ọmọ ìlú tí wọ́n bá mọ nǹkan burúkú tí Shettima tó fi ojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rí ní ọdún 2 tí wọ́n ta wà nú ẹ̀ yìí, tó jẹ́ pé ó yìí ń ṣe pé kò sẹ́ni tó máa blame Ààrẹ Bọ́lá Ahmed Tinubu o, pé kí ló dé tí kò ṣe fẹ́ lo Shettima mọ́. Gbogbo wa náà la gbọ́ tó sọ yẹn. Lóríṣiríṣi ni Bàbá Ahmed yìí ti sọ o. Eléyìí tí ó wá jọ ọ̀pọ̀lọpọ̀ lójú báyìí, Bàbá Ahmed ti jáde o. Ó ti pariwo síta pé El-Rufai tẹ̀ ń rí yẹn, èṣù láàlú ni o. Ó ní òun bẹ̀rù ayé, òun bẹ̀rù El-Rufai, pé tí wọ́n bá sọ pé omi ló máa ṣe ẹja jiná, pé òun ò lè gbàgbọ́. Ọ̀rọ̀ El-Rufai, ó ní kọ́lọ́fín ńlá nú. Ó ní ẹ̀rù ayé bá òun, pé the same El-Rufai tó pariwo pé mímí kan ò lè mí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ jẹ ààrẹ orílẹ̀-èdè. Ẹ ó wá yà òun lẹ́nu pé El-Rufai kan náà, El-Rufai yìí kan náà, òun ló wá ń jáde ní ìsìn tó ń pariwo pé láyéláyé, pé kíkú pa òun ni tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá ṣe 2027. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde lórí ọ̀rọ̀ yìí tí wọ́n pariwo síta pé ó máa wo ní tiẹ̀, Bàbá Ahmed, ìwọ máa ti sọ tiẹ̀. Èèyàn kan tiẹ̀ pa pé ó pariwo síta pé Bàbá Ahmed, pé nǹkan tí mo fi like àwọn Labour Party ni, ṣé wọn kì í parọ́? Wọ́n máa ń sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Lọ́wọ́ yìí, lẹ́yìn tí Bàbá Ahmed sọ gbogbo eléyìí, àwọn èrò jáde pé àwọn mọ ìdí tí El-Rufai tó fi support Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbà yẹn, torí Shettima ni o. Torí Shettima. Ààrẹ, ìdí tí gbogbo wọn fi gbé Shettima síbẹ̀ ń gbà yẹn, láti bà gbogbo ìlú jẹ́. Ẹ mọ̀ pé àwọn people tẹ́ ń rí, àwọn gangan ni ọ̀dàlúrú. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí gbogbo ò lọ déédéé, ó ti yé yín, gbogbo ẹnu kọ́ la fi ń sọ̀rọ̀. Nǹkan tí wọ́n fẹ́ wá ṣe nìyẹn tí wọ́n fi fi Shettima sí. Ìdí tí wọ́n fi ń pariwo pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó di dandan dan, ó gbọ́dọ̀ di ààrẹ. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ronú sí gbogbo ìgbà tí ààrẹ tán campaign, tán ní pé ara ààrẹ ò yá, nǹkan táwọn ti ń lérò ni wípé pé tí ààrẹ bá wọlé, kò ní pẹ́ ń bẹ̀, pé kó tẹ̀ tó lo ọdún kan gan pé olóde àti gbẹ́mìí mì. Tó bá dẹ̀ ti lè gbẹ́mìí mì bẹ́ẹ̀ yẹn, Shettima wá wọlé tán. Ṣùgbọ́n Elédùmarè jù wọ́n lọ. Gírí ni aya bàbá ń yá lójoojúmọ́. Àwọn kan wá wò pé àìdúró náà eléyìí tó yẹ pé ó mà ti fẹ́ẹ́ kú ńgbà yẹn, kí ló wá ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ó wá ń le sí i? Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ló ṣe yẹn fún gbogbo àwa ọmọ Yorùbá. Ọlọ́run ló mọ nǹkan tí àwọn arábí tí wọ́n fẹ́ fi ọmọ ìlú ṣe. Lọ́wọ́ yìí, Ọlọ́run ti jù wọ́n lọ. Dátì Bàbá Ahmed ti wá jáde báyìí. Bàbá ti pariwo síta pé òun bẹ̀rù ayé, òun bẹ̀rù El-Rufai, pé El-Rufai kò ń ṣe èèyàn gidi o, pé kò ń ṣe èèyàn gidi rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé bó ṣe máa ń lọ náà nìyẹn, gbogbo wọn náà la mọ̀, ṣùgbọ́n Elédùmarè jù wọ́n lọ. Tí a bá ń pariwo wípé ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè, tí a bá ń pariwo wípé a fẹ́ kúrò ní ìlú yìí, pé ìlú yìí ò rọgbọ, àwọn tí wọ́n jẹ́ kó rọgbọ náà ni àwọn èèyàn bíi El-Rufai ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún wọn.
Ọlọ́run ò ní gbà fún wọn. Yorùbá Nation òun ní ọ̀nà àbáyọ. Ẹ bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. I am still in shock yo. Ẹ gẹ́gẹ́ bí Datti Baba tó ti ṣe sọ that I am still in shock o for somebody like El-Rufai to have turned against the government suddenly. The same government tí ó gbé sórí gbogbo ìgbà yẹn, lẹ́yìn tó ti rí pé gbogbo àwọn àrékérekè tí wọ́n fẹ́ lò tí wọ́n fi Shettima wọlé, wọ́n ti rí pé kò wá work. Wọ́n ti rí pé, ah, bad market leléyìí. Bad market náà ló máa jẹ́ fún gbogbo wọn láṣẹ Èdùmàrè. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation, ariwo Yorùbá Nation ní àwa ń ké pè. Kí Elédùmarè kó mí sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú, nítorí pé kò sí àkókò mọ́, kò sí àkókò rárá àti rárá rárá. Olóyè Sunday Igboho gbọ́dọ̀ padà. Gbogbo àwọn ọmọ Yorùbá ti ní ká máa sọ ní gbogbo program wa sẹ́ẹ̀ àló ń dọ́dọ̀ wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń share ẹ̀, à ń ríṣẹ́ ọwọ́ yín o. Wọ́n ń jíṣẹ́ fún wa o, à ń rí gbogbo ibi tó ń dé o. Ẹ máa túbọ̀ máa share àwọn iṣẹ́ yìí, kí gbogbo wọn máa rí, kí wọ́n máa rí wípé àwọn ọmọ Yorùbá Nation wọ́n wà ní kọ́nà, wọ́n relent o. Ojoojúmọ́ là ń pariwo. Bàbá Bọ́lá Ahmed Tinubu, nítorí Ọlọ́run, ẹ bá wa release olóyè Sunday Igboho. Ẹ bá wa fi olóyè Sunday Igboho lẹ̀ kí wọ́n kúrò lẹ́yìn odi. Nítorí wípé oríṣiríṣi la ti gbọ́ o, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n Elédùmarè á kọ́ gbogbo wa, á kọ́ wa mọ̀ ọ́ ṣe. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ó ti wá ṣẹlẹ̀. Yusuf Datti Baba Ahmed ó jáde tán ni o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ní, "Believe me, I am still gasping for air. I mean, I remember, with due respect, I remember Nasiru El-Rufai dancing his eyes around and then saying, if the heavens will come down to earth, Bola Ahmed Tinubu must be sworn in as president. I remember that as well. And then I remember him walking out of the Senate." Ẹ̀yin ọmọ Yorùbá, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó yẹ kó ti wá yé yín báyìí. Ṣebí Muslim Muslim ticket tí wọ́n ń jà fún, ìdí ẹ̀ ni wọ́n ṣe mú Shettima wá pé kó jẹ́ vice fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Fẹ̀kàntẹ́lẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò tiẹ̀ ronú lọ sọ́dọ̀ ẹ̀, wọ́n ò fẹ́ lo Shettima. Ṣùgbọ́n kí gbogbo ẹ̀ náà kó lè bọ́ sí i, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n gbà á. On a very good day, ṣé Muslim Muslim ticket ó ti wáyé rí ni? Ìgbà yìí ni wọ́n fẹ́ kí ó wáyé, nítorí pé iṣẹ́ ibi tí ó wà lọ́kàn wọn láti turn gbogbo àwọn ọmọ ìlú kan tán wọ́n di àwọn mùsùlùmí òdodo, mùsùlùmí àpàpàǹdodo, àbí aṣáára àwọn mùsùlùmí tó ń wà. Ṣùgbọ́n ẹ̀yin ẹ fẹ́ sọ gbogbo ẹ̀ di sharia láti bayé àwọn ọmọ ìlú jẹ́. Olódùmarè gan kò ní pé kí gbogbo ẹ̀ kó rí bí ẹ ti ṣe ń ṣe yìí. Kẹ́kọ̀ọ́ máa pa àwọn èèyàn. Ṣé Olódùmarè ní pé kẹ́ ẹ máa pààyàn ni? Ẹ máa pààyàn bó ṣe wù yín, ẹ máa ṣe bó ṣe wù yín, ẹ sọ ìlú náà di ìlú ẹ̀jẹ̀. Ah, àfi kí Elédùmarè gbà wá. Ṣùgbọ́n Elédùmarè jù wọ́n lọ. At the end of the day, pẹ̀lú Muslim Muslim ticket wọn, níbo ni wọ́n wá wà lọ́jọ́ òní? At the end of the day, wọ́n máa yọ wọ́n náà ní second term ni wọ́n tẹ̀ ti yọ Shettima náà. Ara nǹkan tí àwa ń sọ rèé. Ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Gbogbo ọ̀tá kan ń ṣe lásán ni. Ṣùgbọ́n Elédùmarè ò ní gbà fún wọn, nítorí wípé ọmọ Ọlọ́run ni àwa ń ṣe. Bẹ́ẹ̀ ni, ọmọ Ọlọ́run là ń ṣe. Olóyè Sunday Igboho máa padà láìpẹ́. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, ọ̀tá wọn kàn ń ṣe lásán ni. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti pariwo tó, ẹ̀yin náà ẹ tètè ṣe ọmọ, ẹ ṣe bí ọmọ ọkọ tí ẹ jẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pariwo sẹ́yìn náà, wọ́n ti pariwo pé Oòduà ní àwọn, kí ló wá dé? Ọlọ́run mọ bó ṣe ń lọ ṣá. Nǹkan táwa náà dẹ̀ mọ̀ ni pé láìpẹ́ Láì jìnnà, Elédùmarè máa gbọ́ àdúrà wa. Yorùbá Nation ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí, ẹ̀yin èèyàn wa. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.